Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 23 nínú oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààfin tí Aláàfin Ọ̀yọ́ ti fàtẹ̀jáde sóde lórí ìpapòdà Aláàfin Ọ̀yọ́. Gbadé Adégòkè ti ṣàlàyé irú ẹ̀jẹ̀ tó ní pẹ̀lú Timothy Adégòkè. Àwọn ọmọ gànfẹ́ kan wọ́n ṣekú pa obìnrin kan nílé ìtura. Èèyàn méjì gbẹ́mìí-mì nígbà táwọn 12 farapa lópòpónà Èkó sílùú Ìbàdàn. Àwọn èèyàn tí kò dín ní 20 ló ti gbẹ́mìí-mì látọwọ́ àwọn darandaran tó déédé ya bo àwọn agbègbè kan níjọba ìbílẹ̀ méjì nípínlẹ̀ Benue. Àwọn ọmọ Yorùbá kan tí fọ́nká dé bá tí wọ́n ń gbé ní Akwa Ibom ti ké gbàjarè sóde báyìí. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé o, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ ní tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò tó ń lọ lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààfin ti ìlú Ọ̀yọ́, níbi tí Aláàfin Ọ̀yọ́ ti wàjà, ló ti fi àtẹ̀jáde sóde wípé lóòótọ́ ni Aláàfin Ọ̀yọ́ Ọba Lámìdí Adéyẹmí ti wàjà látọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ fún ọba aláyé tó wàjà yìí, Alàgbà Bọ̀dé Dúrójayé. Òun ló fìdí ìṣípòpadà ọba aláyé yìí múlẹ̀, tó ń ṣàlàyé pé Aláàfin ló wàjà ní ilé ìwòsàn kan tí ń bẹ ní Adó Èkìtì lólú ìpínlẹ̀ Èkìtì lẹ́yìn àìsàn ráńpẹ́ lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n sì ti gbé bàbá wọlé lówùúrọ̀ kùtùkùtù òní. Ọba aláyé yìí ń ló wàjà lọ́mọ ọdún 83, léyìí tí wọ́n sì ṣàlàyé wípé ọba aláyé yìí jẹ́ akíkanjú tó sì ti wà lórí àpèrè àwọn baba ńlá rẹ̀ fọdún 52. Gbadé Adégòkè ló ti fọhùn sóde lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó wáyé níkànnì BGI TV, níbi tó ti ṣàlàyé bí ìrẹ́pọ̀ tó dán mọ́rán ṣe wà láàrin òun àti Timothy Adégòkè eléyìí tí wọ́n ṣekú pa nílé ìtura Hilton Hotel tí ń bẹ nílùú Ilé-Ifẹ̀. Ó ṣàlàyé wípé ń ṣe ni ẹ̀jẹ̀ bàbá ẹ̀jẹ̀ ọmọ ìyá ló ń farahàn láàrin àwọn méjèèjì ṣáájú kó tó di pé wọ́n ṣekú pa á, tó sì ṣàlàyé bí èyí ṣe bà ọkàn nínú jẹ́ débi pé pẹ̀lú bí wọ́n ṣe fi owó lọ òun tó láti lè fi já mi kúrò nínú ẹjọ́ tó wà nílẹ̀ yìí, òun kọ̀ nítorí ìfẹ́ ọmọ ìyá eléyìí tó yí dandan láàrin àwọn méjèèjì. Ó ṣàlàyé síwájú wípé ìdájọ́ òdodo ló nígbàgbọ́ pé yóò padà fìdí múlẹ̀ pẹ̀lú ipò tí nǹkan lọ, pàápàá jùlọ pẹ̀lú ohun tí ìgbẹ́jọ́ ọjọ́ iwájú tí í ṣe ọjọ́ 25 oṣù kẹrin ọdún 2022 yóò mú wá. Bákan náà ló ń fi ìdúpẹ́ ìkíni ọlọ́yàyà rẹ̀ ránṣẹ́ sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún bí wọ́n ti kọ́wọ́ ti àwọn mọ̀lẹ́bí òun lẹ́yìn bí gbẹ̀kẹ́ ti fọwọ́ rọlé láti lè fi rí ìdájọ́ òdodo fún Timothy Adégòkè tí í ṣe àbúrò òun. Ẹ̀wẹ̀, àwọn agbébọn kan wọ́n ṣekú pa obìnrin kan ní ilé ìtura tí ń bẹ ní Aba. Ìròyìn ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Abia bó ṣe fi ọ̀rọ̀ ọ̀hún sóde wípé wọ́n ṣekú pa obìnrin kan tí wọ́n sì tún gbé ọmọbìnrin rẹ̀ kékeré kan lọ. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, SP Geoffrey Ogbonna, òun ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn àjọ akóròyìnjọ Nàìjíríà níbi tó ti ṣàlàyé pé àkọlù ọ̀hún ló wáyé lọ́jọ́ 15 oṣù kẹrin ọdún tá a wà nínú èyí, tó sì ní iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí fi mú fínlẹ̀ wá àwọn wọ̀nyẹn lọ nítorí wọn ò tí ì rí wọn lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣekú pa ọmọbìnrin náà àti ọmọ rẹ̀ obìnrin tó jẹ́ ọmọ ọdún 2 tí wọ́n gbé lọ. Wọ́n ní akitiyan láti lè fi dóòlà ọmọ ọdún 2 ọ̀hún ó ní wọ́n ti ń sà lọ́wọ́ pẹ̀lú bí àwọn ẹ̀ka ìfimúfínlẹ̀ àti ìṣèwádìí ṣe bẹ̀rẹ̀ sí múṣẹ́ ṣe lásìkò yìí. Àwọn méjì ti gbẹ́mìí mì o níbi ìjàmbá ọkọ̀ kan eléyìí tó wáyé lópòpónà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn. Ìròyìn ṣàlàyé pé àwọn èrò ọ̀nà ọkọ̀ méjì kan ń lọ jẹ́ pé wọ́n ti padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí àwọn 12 míì nínú ọkọ̀ nǹkan náà tí wọ́n kàn farapa. Ṣáájú ni wọ́n ti sọ pé ńṣe ni ọlọ́kọ̀ ọ̀hún ló wà lójú ọ̀nà lásìkò tí táyà ọkọ̀ náà tó dédé bẹ́, léyìí tó mú kí ọkọ̀ náà gbókìtì léraléra lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n padà rí pé èèyàn méjì ló ti gbẹ́mìí mì. Àjọ tó ń bójú tó lílọ bíbọ̀ ọkọ̀ àti ààbò ojú pópó nípínlẹ̀ Ògùn tá a mọ̀ sí Trace, àwọn ló fìdí ẹ̀ múlẹ̀ wípé ńṣe ni akitiyan tún ń lọ lọ́wọ́ pẹ̀lú bí ohun tí agbẹnusọ fún àjọ Trace, ìyẹn alàgbà Babátúndé Akínbíyì, bó ṣe fi ọ̀rọ̀ ọ̀hún sóde, tó sì ní wọ́n ti gbé àwọn tọ́rọ̀ kàn lọ sílé ìwòsàn láti lọ gbàtọ́jú, tí àwọn yòókù wọn sì ti wà, ìyẹn àwọn méjì tó kú sì ti wà ní yàrá ìgbókùúsí ní ilé ìwòsàn ti FMC kan eléyìí tí ń bẹ ní Ṣàgámù. Ẹ̀wẹ̀, èèyàn bíi 20 ni wọ́n tún ti gbẹ́mìí mì ní àwọn abúlé kan nípínlẹ̀ Benue lẹ́yìn ìgbà táwọn darandaran ṣe àkọlù àbádì wọn sí àwọn agbègbè kan níjọba àbílẹ̀ méjì. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé èèyàn 20 ni wọ́n ṣekú pa nínú oko wọn lásìkò tí wọ́n wà lóko tí wọ́n sì ń gbìyànjú láti ká èrè oko wọn. Nígbà náà làwọn tó jẹ́ darandaran ni wọ́n dédé wọ àwọn agbègbè ọ̀hún ní Benue. Ara àwọn agbègbè ọ̀hún ní Wáyà, agbègbè míì tún ní Jàtúwákà, Turan àti àwọn abúlé míì ní agbègbè ọ̀hún, eléyìí tí wọ́n ní ojú ohun tó kù díẹ̀ káàtó tí gómìnà ìpínlẹ̀ náà tó sì bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́lù gẹ́gẹ́ bí ohun tí kò yẹ kó máa wáyé. Iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti bóníròyìn sọ̀rọ̀ tí wọ́n ń ṣàlàyé pé lóòótọ́ làwọn gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n àwọn ò tí ì mọ ẹ̀kúnrẹ́rẹ́ bó ṣe wáyé, tí ìgbésẹ̀ sì ń lọ lọ́wọ́ táwọn ó sì padà jábọ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún iléeṣẹ́ òròyìn. Àwọn ọmọ Yorùbá kan eléyìí tí ìfọ́nká dé bá kúrò lágbègbè Ìlàjẹ nípínlẹ̀ Ondo tí wọ́n sì lọ forí mùnà sí Akwa Ibom ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fi gbé ta lẹ́yìn ìgbà tó di pé àwọn ọmọ onílùú lágbègbè Ìbẹ̀nù níjọba ìbílẹ̀ Ìbẹ̀nù nípínlẹ̀ Akwa Ibom ṣe bẹ̀rẹ̀ sí fapá jánú, tí wọ́n sì wí pé dandan wọ́n gbọ́dọ̀ kúrò nílùú àwọn àti lórí ilẹ̀ wọn lásìkò yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ké sí gbàjarè sí iléeṣẹ́ ọlọ́pàá látàrí ìṣòfò ẹ̀mí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá tó ti ń bàjẹ́ léyìí tó ti wọ ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù náírà. Lọ́wọ́ kan ni wọ́n bẹ̀rẹ̀ sí ké gbàjarè sóde láti gbà wọ́n sílẹ̀ lásìkò yìí nítorí àwọn èdè àìyedè ráńpẹ́ kan ló wáyé láàrin àwọn ọmọ onílẹ̀ ọ̀hún àti àwọn ọmọ Yorùbá tí ń gbé lágbègbè náà. Àwọn ọmọ Yorùbá ọ̀hún ni wọ́n ti ń sọ wípé kò síbi táwọn tó fẹ́ lọ mọ́ bí àwọn ará bí bá lé àwọn kúrò lórí ilẹ̀ wọn ní Akwa Ibom. Èyí ló pin ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì. Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà ń sàlẹ̀ amóhùnmáwòrán yín tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀ tó gbá wọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo kà á fún yín o wípé wọ́n ti padà fìdí ẹ̀ múlẹ̀ pé Aláàfin Ọ̀yọ́ ti wàjà. Mo kà á fún yín wípé àwọn èèyàn burúkú kan ṣekú pa obìnrin kan ní ilé ìtura kan ní Àbá. Ó tún mú wá fún yín wípé Gbadé ṣàlàyé ìrẹ́pọ̀ tọ́lọ́rìn tó wà láàrin òun àti àbúrò rẹ̀ Timothy Adégòkè tí wọ́n ṣekú pa. Ẹ̀tún rí gbọ́ wípé èèyàn méjì ló gbẹ́mìí mì, àwọn 12 míì sì farapa nínú ìjàmbá ọkọ̀ tó wáyé lópòpónà Èkó sílùú Ìbàdàn. Mo mú wá fún yín Wípé èèyàn bíi 20 làwọn Fúlàní darandaran ṣekú pa ní Benue. Ẹ̀ẹ̀tún rí gbọ́ páwọn ọmọ Yorùbá kan tí ìfọ́nkádébá tí ó fi Akwa Ibom ṣe bùgbé ti ké gbàjarè sóde láti lè gbà wọ́n kúrò lọ́wọ́ àwọn ọmọ onílùú. Èyí lópin ìròyìn àpapọ̀ àfọ̀n ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ẹ ṣeun púpọ̀, ó tún dìgbà kan náà lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Audio Jungle.